Ìwà rere, ìwà. Ìwà rere.
Torí ìgbà míì àlá máa ń gọ̀. Àlá burúkú ò ní ṣẹlẹ̀ wá lójú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ́nà, àwọn àgbà ní a gbọ́dọ̀ fejò sórí òrùlé sùn. Èmi àti ẹ̀ àjíjọ débi kan, ṣùgbọ́n mi ní fẹ́ kó fi ọkàn síbi àlá yẹn o, torí nǹkan téèyàn bá ń rò ní gbogbo ìgbà, bí ìgbà tó yẹ pé nǹkan yẹn ti ṣẹlẹ̀, wọ́n kàn kó ń bẹ pátápátá. Má rò ó, má rò ó, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa.
Marabese lóde ya. Ayé lọ
Mi ò dispute pẹ̀lú ẹ̀. I'm not disputing that. But nǹkan tèmi sọ ni pé àwọn ọmọ kan ṣì wà tó jẹ́ pé wọ́n tó mú yan kàn ìyàwó ilé ni wọ́n tó pé tó bá fi wọ́n sọ pé ọkọ mi balẹ̀, ìyàwó mi lè. Ṣé ẹ fíìmù mi ni?
Abẹ̀rẹ̀ abẹ̀rẹ̀. Gbogbo nǹkan tí wọ́n máa sọ tí ẹni pé kó ṣáà máa gbè lẹ́yìn obìnrin every time tá a bá ti ń sọ̀rọ̀ ní kí ló dé? Ṣé nítorí àwọn àbúrò tiẹ̀ wọ́n jẹ́ obìnrin báyìí sí gbogbo nǹkan tí wọ́n bá ṣáà ti sọ lórí obìnrin káwa ká dé máa tẹ̀lé ẹ lọ bẹ́ẹ̀. Ọ̀. So kò sí wàhálà náà.
Mo mọ̀ pé ibi tí wọ́n bá máa land ọ̀rọ̀ ẹ̀ sí kò lè jẹ́ ibi tó ní làákàyè. Kí ló dé? I mean, look at this man. Ó ń sọ̀rọ̀ gidi nípa àwọn obìnrin wa. Ìwọ wá ń sọ wípé ẹ pẹ́pẹ́ sí o torí pé ó lábúrò obìnrin àbò ní kinní kan obìnrin ló ṣe ń support obìnrin. No, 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 it shouldn't be like that. A responsible man will always talk good nípa àwọn obìnrin wa. Má máa ṣe bẹ́ẹ̀.
Jẹ́ kó mọ̀.
Ah, ah, ló ṣe. That means you're not a real man. You're not a real man. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìdí pàtàkì tá a fi wà níbí báyìí. Ẹ jẹ́ ká face it, let's go straight to the business.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí gbogbo bills eléyìí sìn orí mi ló wà.
Ó ṣe é.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, wàá ṣáà máa ṣùn pé ìwọ owó wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n tún dé. Kò sí wàhálà o, àwa kú mú àbí báwo?
Ó ṣáà máa ń fẹ́ máa ṣú
Hey, baba, before business, máa kó ti wá.
Ọ̀sọ́nù lè jẹ́ ká ńlá ṣe ìyá fúra.
Yéè, lẹ́yìn máa Rosie.
Tó bá tiẹ̀ rí gown tí mo lọ rà.
Gáwọn wo lè lọ?
Ṣé mo ní tí mo rà ni?
Ó dé o.
10,000.
Ọ̀rẹ́ mi lẹ̀. Ó ṣe màmá. Ẹ má dá mi dúró.
Ọ̀rẹ́ mi ti dé. Ọ̀rẹ́ mi ti dé.
Ìwọ lọmọ bàbá olówó.
Ó ṣe bàdẹ̀.
Ilẹ̀ ó pọ̀. Owó tó ná tán ná tán.
Bá ń gbé pàwọ́ ẹ̀ tí ọkọ bá ń gbé pàwọ́ ẹ̀.
Ilẹ̀.
Nítorí owó bá rà.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ rẹ̀.
Ah, sílẹ̀.
Ọkọ bá ń gbé pàwọ́ ẹ̀, ọ̀rẹ́ mi.
Ó pọ̀. Ó pọ̀.
Ẹ ṣèdí bàlàbàlà. Ṣèdí bòlòbòlò.
Ó pọ̀ ṣèdí bọ̀lọ̀bọ̀lọ̀.
Ó yà ṣèdí bòlòbòlò.
Jẹ́ kọ́ mọ̀.
Alpha. Mo máa ń jayé bó ṣe wọ̀n ẹ́ tí àwọn fi láwa lójú pé ọkùnrin ló.
Alina, Alina.
Papa, babe, sori pàrọ̀ alẹ́ yìí, yé! Ó máa bad. As in, though na student parole thing o, but na on another level.
Yes, ó ṣàwọn gbẹ̀ngbẹ̀.
As ele, ó ah mi mọ bí mo ṣe lè sọ, bí mo ṣe lè explain ẹ̀, ó bad gan, Ọlọ́run.
Ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi.
Ṣé èmi máa ń bá yín lọ sí pàrọ̀ ni tó ń ṣàlàyé pàrọ̀ fún mi? Kí ló kọ́ èmi àti pàrọ̀ tẹ̀ ń lọ fún?
Ó bẹ̀rẹ̀, calm down now, dey calm down.
Wọ́n ṣe máa ṣe bí ìyá Jésù nìyẹn.
Kí ni big deal?
Kí ló wà ń bẹ̀?
Ká lọ ká kú.
We no be friends.
Ẹ gbàtà jọ rẹ ọ̀rẹ́ táwọn àṣẹ yìí náà mọ̀ kémi ti dé bíbáyìí kí n ti gba nǹkan tí mò ń fà, kí n dẹ̀ gba nǹkan tí mò ń mú, nǹkan tí mi wá ń bá yín ṣe nìyẹn. Ta ló fẹ́ máa bá yín ṣe gbogbo rádaràda tẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Tó rádaràda làwa ń ṣe.
Fake.
Ọjọ́ kan lèèyàn bẹ̀rẹ̀ pé kí ní
Àdẹ̀mọ́rú wọn.
Kí ni wọ́n sọ lẹ́ẹ̀kan?
Má dá lóhùn. Ó ní pàrọ̀ kan tó gbé fóun ₦10,000.
Ẹ já gbọ́rọ̀, 20 ni mo pè é.
Ẹ ṣé 20,000 wá ń ṣòwò?
20,000 ó ṣòwò.
Owó ni kí tó ra bàtà, kí tó ra gown, aṣọ kọ́ ni màá wọ̀ jáde lọ sí.
Jọ, báwo ló ṣe lọ síbẹ̀? Báwo ló ṣe package ara ẹ lọ síbẹ̀?
Mo pé kí ṣóòrì picture tí mo send sí ẹ ní ṣóò wà
Kúrò.
Picture wo ìwọ?
ní.
Bó bá ṣe gbére ẹ lẹ̀ náà ṣe máa gbé ẹ. Bó bá ṣe ṣe sí ló máa determine iye tó máa gbà.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe yàmàyàmà lọ síbẹ̀, ṣé kan fún ẹ lówó gidi, ó fún ọ ni.
Ah, kí ló máa ń ṣe yín gan-an? Ẹ bójú pàrọ̀ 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 mi. That's the only thing you people talk about.
Ṣé ká wá kú ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo yẹ tí wọ́n ń ta stick kan tó jù nù yẹn?
Irọ́, 100,000 ni. Ẹ gbà mí. Wetin me I come here
Ilẹ̀.
Ṣé mo yẹ tí mo rà á?
come smoke, na this one go dey throw away.
Èló ló rà?
Which level now?
I tire o.
I no like am o.
Ọ̀sán ló lè jẹ́ ká láṣẹ ní àfúrà.
I tire o.
Wọ́n bá ń pè wọ́n ní wọ́n ní wọ́n ní àbí fúnra dáradára. Ìwọ ló ní ìwọ lá.
Jerry, ibi táyé gbogbo yín tó máa padà ta sí òun lẹ́dẹ̀ yìí. Ẹ̀jẹ̀ owó ní yín kankan ló ń jẹ́ Sarah.
Ẹni tó ń jẹ́ Sarah lélẹ̀.
Ah, well done.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀.
Well done. Ìwọ ni Sarah. Ìwọ ló ń tòsí ọkọ rẹ tèmi. Ìwọ ló fẹ́ gbọ́ ọkọ rẹ wá. Àbí?
Ó tún wá lẹ́nu, ó ń ṣàyà, èmi ní Sarah.
Ta lọkọ yín tẹ̀ ń gbó báyìí?
Mo
Sórí ẹ̀ burú ni, ṣé òun èèyàn tó ń sọ̀rọ̀ ni ló ń kọlù ẹ ni.
Ta lọkọ wa? Like ọkùnrin kan náà ni gbogbo wa yìí fẹ́. Tí ẹ padà ta wá.
Ó fa gbó ni.
Ẹ mọ̀ ya mi.
Kí lẹ bá wọn sọ̀gọ̀? Kí lẹ bá wọn sọ̀gọ̀? Kí lẹ bá wọn sọ̀gọ̀?
Ìyá yìí. Ẹ rí wẹ́rẹ́. Olórí burúkú mi sáré, ẹ bá mú ẹgbẹ́ mi bàjẹ́. Olórí burúkú làwọn báyọ̀. Tábà sáré gan, wọ́n bá gún wa pa ni.
Ó ní ìyá mi ò ṣe o, ẹlẹ́dàá ìyá mi ò ṣe o.
Tí mo bá rí ajá ewu lẹ́nu, bá dákọ̀ fún un.
Dákẹ́ ń bẹ̀, Àjàlá ta ń nà.
Tó jẹ́ wèrè ni, tó lè burú ni.
Ó dáa, ó dáa.
Kí ni mo ṣe fún ẹ náà?
Ó dáa, mo ti gbọ́.
Àbúrò burúkú lélẹ́yìí ni.
Mo ti gbọ́ ẹsẹ̀.
Ẹ̀yin babes, ó ti tó ẹ ṣàjàkájú pépé. Orí yọ wá.
Wọ́n bá ń pè wọ́n ní wọ́n ní wọ́n ní àbí fúnra dáradára. Ìwọ ló ní ìwọ lànà bí ẹ̀kọ́ àpọ̀kọ́ jẹ́ ọmọ yìí ò ṣàgbéjẹ́
Alina, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tàrí ò balẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
ọmọ yìí máa
Tára mi ò balẹ̀.
Ẹ nà ó.
Démiládé, jọ fi tiẹ̀ ṣe tiẹ̀ nulẹ̀ yìí.
Má bínú o, mo ti fi tara mi, mo ti fi ṣe tara mi. Tẹ́lọ̀ là ń bẹ̀ sọ.
Jọ wá. Ta lè gbọ́n nínú èmi àti ẹ̀? Torí o ti wú bàǹtùbàǹtù àbí? Mo dẹ̀ ti ń gbà kó máa pè mí lórúkọ nulẹ̀. So o ti fíw pé ẹgbẹ́ ni wá bì. Statue ẹ fẹ́ lọ máa deceive ẹ. Wá, jẹ́ kó rí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé o. Ọmọ kó mọ̀ ń sọ fún ẹ.
Wo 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 kàn ń pariwo ni, kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? À ń bẹ̀ sọ tàdé òun ṣe bákan. Tó bá wẹ̀ kó gbọ́, tó bá wẹ̀ kó má gbọ́. Díẹ̀ wá ná, jọ nítorí Ọlọ́run. Àǹtí kìtì ẹ̀ ló wá ń sọ. Orúkọ tí mo ti ń pè láti kékeré tó ti mọ́ mi lára. Kí la fẹ́ ṣe sí? Kí ni ìwọ gangan kí ló fẹ́ ṣe? Kí ni?
Ó tún lọ wèrè. Ó tún lọ ẹbí. Ó ṣe dúró. Ó bá ti dúró. Ọmọ àlè jàtijàti. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ẹ̀yin babes, there's something you ladies don't understand about me. Mo dẹ̀ máa láyé yín lẹ́nu. Ṣé rí, kò ń ṣe gbogbo àgùntàn tó bá bá já rìn ló máa ń jẹ́gbẹ́.
Kí nìyẹn kọ́ wa o?
Ìtumọ̀ ẹ̀ ni wípé torí pé mò ń bá yín rìn, ìyẹn ò mean pé kí n máa ṣe ìranù bíi tiyín.
Ṣé ní gbogbo sítórì tó ń sọ yẹn kò bá wa rárá? Ó jẹ́gbẹ́ ò jẹ́gbẹ́ sórí pàrọ̀ alẹ́ yìí àjọ ń lọ ni, so kò sọ̀rọ̀ fi sítórì lẹ̀ abẹ́gì.
Mo ní mi ò fẹ́ sugar daddy. Ẹ jọ̀ọ́, ṣé ìjà wà ń bẹ̀ ni?
Getting any younger. Ah, in few months' time, I'm a graduate. Next, NYSC. Boom! Àgbà ti dé. Àwọn Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní pé ilẹ̀ obìnrin báyìí kò kí ń pẹ́ ṣú. Nǹkan tí èmi fẹ́, tí mo gbàdúrà fúnra mi, ní kí n rí ọkọ alálùbáríkà, kí n wà nílé ọkọ tèmi. Ó guess kí n gbòòrò ká, kí n ní peace of mind. I want to be in a good relationship, not parole mi runs lọ́la with all these flings tẹ́ ń ṣe kiri. I'm not into it.
Really?
Yeah.
Ṣó fẹ́ gbọ́? Ẹ́ ìwọ ni chief mu, adẹ̀jọ́ ń lọ ni.
Kò tí ẹ ṣe pé chief lásán, wàá máa sọ ọ̀rọ̀, wàá máa sọ ọ́ délẹ̀ sórí àti gba owó lórí ẹ̀. Kò dẹ̀ kí n ṣe owó kékeré.
Bẹ́ẹ̀ni.
Owó gidi la gbà, kò dẹ̀ ṣe dá. Ìwọ náà mọ̀ náà, owó ò ṣe dá padà. So we dey go together this night o. Àjọ lọ, tó bá dọ̀lọ́ lè máa ṣe mí. But èmi ìta ti gbowó ẹ̀, àjọ máa lọ ni. O ò ní choice.
Àwọn ilé wa ti ya wèrè. Ẹ gbowó orí ta ni?
Owó orí ẹ.
Ẹ lọ gbowó orí mi without my consent. Láì ṣe pé mo ń ṣe introduction. Evra Evra, owó olówó tó gbà ó jẹ́ lọ dá padà. Because I know nothing about it.
Ó má ṣe
You say come again. Kí n ṣe kí ni? Dówó padà ó fún ọ ni. Màá wú ẹ o, màá wú ẹ tí gbogbo tó bá di.
Ṣé òun wà ṣeré ni?
Fi ilẹ̀ jẹ́ ó relax díẹ̀. Tó bá yá àjọ ń lọ ni.
Òun kọ́ ló ń fi wá gún ládìgún yìí ni.
Oh God, má fọ́ náà. Mo ní tó bá rẹ̀dì a máa wọ̀, bó jẹ́ ká kun lóorun ká fi gbé débẹ̀ ní adébẹ̀ lálẹ́ yìí. Àbí ìwọ́n rí tọmọ ni ni? Ṣé lówó tó fẹ́ dá padà?
Níbo?
Ó fún ọ ni. Ó máa lọ, ó máa lọ síbẹ̀ tábàdèdè àtúnṣe ẹ̀ tiẹ̀ ó ní kí fílẹ̀ ṣó níwèrè mi lọ́wọ́ lélẹ́yìí.
Kí la máa ṣe ń sìn?
Máa wò ó tí ẹsẹ̀ jẹ́ kó tó time. Tó tó time.
Bóyá ká dẹ̀ parọ́ pé ó ṣubú ní bathroom, ó dẹ̀ ti kan lápá.
Say that again. Oye, oye, oye làgbà ń wò.
Yes.
Ìwọ tún lè o.
Ohun tágbà rí ẹ tójú rẹ̀
Kí la fẹ́ ṣe?
Èmi á wọ́ débẹ̀.
Ọmọdé bá rí àfọlójú. Àgbà àgbàlagbà ń ṣenú kodoro.
Bọ̀bọ̀ tí wọ́n tó máa ṣe bí wèrè ńgbà ó máa ń ṣe bí olórí burúkú, ó máa ń ṣe bí wèrè. Èwo ni wèrè gan-an? Wọ́n máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o, ọ̀gbẹ́ni máa gbé student lẹ́ẹ̀sì. Ṣó ya wèrè ni? Èjọ́ òde ọ̀dì ṣé òjò ṣó síwí ni wèrè kọ́ lélẹ́yìí ni? Alpha.
Alina kan mú wọn. Alina mọ̀ wò yín náà. Àbójú mi ń deceive mi. Alina ni mo wò yín náà. Àbójú mi ń deceive mi. Alina mọ̀ wò yín náà.
Wèrè lélẹ̀ ṣá. Èmi ò ráì gbogbo játajàta o, kí ló ń ṣẹlẹ̀ náà?
Be calming down.
Alpha, baby, ṣé o gbàgbé nǹkan tá à ń sọ tẹ́lẹ̀?
Mi ò gbàgbé.
If I no get this motor, shey you go stay?
At all at all.
As I dey hustle, baby, make we cooperate o.
Alina. Alina kan mọ̀ wò yìí, àbójú mi ń deceive mi.
Ta lélẹ̀?
Alina mọ̀ pé.
Who be this old fool wey just dey shout Alina Alina? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibo lẹ́yìn gbà Alina sí?
By the way, school kan lẹ́yẹ kó wà ní Alina. A mọ̀ pé.
Sídì la mọ̀ ẹ́, sídì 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 sídì.
Àbójú mi.
Ẹ wo bàbá tí àgbọ̀bọ̀ yẹn ń sọ, Sídì lórúkọ tèmi, èmi ò mọ̀ bí tẹ́ gbà Alina sí.
Àgbà ìjẹ́jọ́ ọmọ ọmọ ló sọ̀rọ̀ bàbá ẹ̀ Alina àmọ̀ pé.
Wọ́n ti ṣe introduction, abẹ́rẹ́ nǹkan.
Ẹjọ́ ṣojú mi ń deceive mi ní Alina.
Ó lè máa deceive yín bóyá ẹ wọ̀ kò sójú bóyá kẹ́ ẹ yọ abẹ́ wọn kọ́ mú tẹ́ fi bójú. Lóbi mi kọ́ wọ́tà ẹ wojú tèmi dáadáa, èmi ń ṣàlìnà Sídì lórúkọ mi bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ lọ wá Àlìnà yín síwájú, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Alina mọ̀ pé.
Bàbá yìí kí ló dé gan náà? Tó bá lọ mọ tí mi kò sọ kọ́.
Àgbà ìjẹ́jọ́ ọmọ ọmọ ló sọ̀rọ̀ mi bàbá ẹ̀.
Àwọn lè ti ya wèrè o.
Okay.
This one no dey okay again o.
Bàbá, bàbá, gbogbo kò tẹ́tí ẹ̀ tì síwájú mi kò ní mí nì. Alpha, baby, tó bá fẹ́ toast, bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn tí ò bá mọ bó ṣe ń toast yẹn, you understand? Wáyé máa ń ṣe nìyẹn.
Wàá bá mi lé.
Ẹ kó sí lọ́jọ́, èwo lórí burúkú? Ẹ tó gẹ̀fìlà bíi kèlè ọmọ olókùn, èwo lórí burúkú gan náà? Ọmọ gbọ́mọ ni bàbá yìí o, ó jẹ́ máa ṣọ́ra fún wọn.
Àwọn ritualist àbí.
Ok. Wàá bá mi lé sẹ́. Àwọn wàá bá mi lé. Wàá bá mi lé. Wàá bá mi lé ṣùgbọ́n.
Gbogbo nǹkan tí wọn náà kó sí gan-an. Wàhálà ni.
Fine girl no trouble.
Ó ṣe tán wọn kó sí white fight. Mo rò pé orí yìí burú. Ṣé ìṣì èrè? Ṣé ìwà mi nìyí? Kí ló ń ṣẹlẹ̀ náà rẹ? Sídi sọ̀rọ̀ náà.
Sídi, Sídi.
Sọlọ ìbùkún ni èwo ní sídi sídi orí burúkú tó ń pariwo. Alina lórúkọ mi ń sìn.
Alina, ó já wèrè lẹ́jà o. Ó tún dì náà bàbá tó bí ẹ lọ́mọ. Lákùlì tó lè lọ fi dì náà bàbá tó bí ẹ lọ́mọ. Wàlẹ́ tó bá ń wá olúdúkú ayé yìí, nọ́mbà wà lọ. Wàlẹ́ nọ́mbà wà ní.
Ó sì jẹ́ náà.
Ṣé òun wà ní ẹ̀yìn
Ìwọ ní kò mi wá sílẹ̀.
Alina Alina yọ̀ọ̀yọ̀ àwọn eléyìí. Alina Alina.
Ó tú ẹ.
Alina Alina. Ẹ yàgò lọ́nà. Wọ́n dé.
Ọmọ mi, ọmọ mi gbọ́rọ̀ àgbà.
Báwo ni? Ẹgbẹ́ ìdá.
Lọ́lẹ̀. Fine, sir.
Ayé lọ à ń tàn, ìgbà gbogbo lóhun gbogbo yí ẹ. Ìmọ̀ràn.
Wo bí ọmọ àbáṣẹ́dọ̀ tí ó wọ̀ bá rẹ̀, kí ló ń jó ẹ lọ́wọ́ gbogbo tó fi tó lè fi jó lẹ́nu? Ṣé wọ nìkan ni? Ẹ́.
Démiládé, ìwọ àti ta ni?
Tájù fọ̀gá ni.
Démiládé, jọ ṣó realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá wí?
Pẹ̀lẹ́ o, elder sister. Kí ló ń jó ẹ lọ́wọ́ gbogbo tó lè fi jólẹ̀? Ẹ́.
Tó bá ní méjì méjì lọ́lọ́ dáhùn máa jí. O imagine kan tí mo rí lẹ́nu.
Ẹ wò chief, láti jọba ti lórí ayé làwọn èèyàn ti máa ń jọra wọn bí ìmọ̀. Kì í ṣe jọra kékeré o, tó máa jọra wọn bẹ́ẹ̀ ni wípé ìbejì gidi wọ́n jọ dá wọn sílé ayé lọ́jọ́ kan náà.
Alina tó fa sìgá bí ṣọ̀gbó fúfú, ó bá wọn ṣọ̀gbó tó máa ń ṣe tó. In fact, gbogbo bí mo ṣe rí, gbogbo bí kùn mi ṣe tóbi, gbogbo bí mo ṣe gbogbo ẹ̀ náà fi bú mi lẹ́nu.
Níta ni?
Alina.
Alina ọmọ yín, ọmọ tèmi, ó ń fa sìgá, ẹ̀yin náà mọ̀ pé kò jẹ́ jáde láéláé. Ibo ló máa náà ti rí? Ẹ̀yin ò mọ̀ pé àwọn ọmọ tó wà lóde sáà mọ̀ ọ̀rọ̀lẹ́ ayé ni wọ́n. Láwọn ọmọ tó yẹ pé bàbá ìyá kò jọ wọ́n lójú. Ẹlẹ́dàá tèmi ní jẹ́ kí mi bí ọmọ ọ̀rọ̀lẹ́ ayé o.
Àmì o, àmì tó bá rí àwọn ẹ̀ bó ṣe ń tu yà yà. Hey, in fact, ó rárá bó ṣe ń wo gbogbo mi mọ bí mo ṣe drive délé.
Alina kẹ Alina tó wà nínú ilé bíbá ẹ̀ látàárọ̀. Tẹ́ pé in fact tẹ́ bá pè ní yàrá tí ó máa da yín lóhùn máa bọ́ta.
Ìkan tó wá jọ mí lójú bá ti máa délé. Tí máa pè inú ilé ìwẹ̀ ni àbúrò ẹ̀ ti pè jáde fún mi.
Kí ni mo sọ fún yín? Ilé náà àwọn ọmọ mi wà. Àwọn ọmọ mi ò ṣọmọ kọ̀bọ̀. Bóyá ọmọ mi tó yẹ pé tó bá rí yín, ah ah chief. Ṣé Alina rí yín? Àbábùrẹ̀ àrí yín? Kì í ṣe pé ó máa fi ìkúnlẹ̀ báyìí ló máa ti máa bá yín sọ̀rọ̀. Ṣé lè máa bọ́ ọmọ yín sọ̀rọ̀ kó dúró lé yín lórí? Láìláì.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀.
Ẹ wo.
Ṣo fẹ́ gún mi ní nǹkan ni? Ṣèbí gúngò gúngò ni, ó fẹ́ gún mi ní nǹkan, ó yá gún mi ní nǹkan. Gún mi ní nǹkan sẹ́.
Démiládé.
Ó fẹ́ pariwo. Ó fẹ́ pariwo. Pariwo kí dáàdi wa padà, wọ́n wá gbọ́ nǹkan táwa ń sọ. Pariwo náà.
A ti tòjé bolóṣà lọ́wọ́.
Ẹ̀dá sísọ ò parí ẹ̀. Ó wá kú bàbá ńlẹ̀ ẹni tí ó máa bọ̀.
Ọmọ dára, ọmọ dẹjọ́ o.
Good radiance of bad nonsense. Kí ni?
Ṣé kò ṣe Démiládé àbúrò mi lélẹ̀?
Ṣó ní fóònù? Ask Google.
Ẹ wọlé kí lọ ṣọ́ra. Démiládé ni mo máa pè kó wá bá yín ṣe fruit tẹ́ máa jẹ.
Ó ṣe díẹ̀.
Démiládé.
Yes, mommy.
Ó ga jù. Ẹyẹ ò sọ fẹ́ yẹ pé òkò ń bọ̀.
Kò gbọ́dọ̀ sọ. Nítorí kókò má bàa bà.
Ẹ kàn yọjú sí mi gàù.
Blood is thicker than water. Àwọn olóyìnbó ló sọ bẹ́ẹ̀.
Láti jẹta lọkàn mi ti ń fà ẹ̀.
Sórí mo gbé ń jẹta yẹn, mo gbé gbé gbé, mo gbé jùlẹ̀. Nígbà tó di lánàá, Mo tún gbé yẹ̀wò. Sórí ńgbà tí máa fi sùn tí máa fi jí lénìí, ẹ̀jẹ̀ yìí. Torí ẹ̀ mo ṣe gbé bọ́dì ẹ lele, mo gbọ́dọ̀ rí ẹ lénìí. Mo ṣe gbé gbogbo ara mi wá.
Ẹ ṣe mà.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ọkọ mi wá, ó ti lọ bí iṣẹ́ ẹ̀.
Ó ga ọ, ó máa ṣe o, ó kù tọ́jú mi.
Ní kíni? Àjọ ń tọ́jú ara wa.
Ẹ wò rí òfin fi yọ̀ọ́lẹ̀, mọ̀ pé ọmọ ìyá mi ni ẹ, tọkùnrin bá ń tọ́jú obìnrin ni. Wọ́n ṣe ọkù tọ́jú mi, ìbùkún sọ pé ọkù tọ́jú ẹ, ṣé mo náà kù tọ́jú ẹ? Mo náà kù tọ́jú mi, èmi náà ń tọ́jú, kò ṣe wọ àwọn ọmọ mi ń kọ́.
Àwọn méjì ti fi mílẹ̀ sílé, wọ́n ti jáde o.
Àlínà fi ẹ́ sílẹ̀, ó jáde. Démiládé náà tẹ̀lé.
Bó ṣe máa ń ṣe nìyẹn, àwọn méjì báyìí wọ́n máa tẹ̀léra wọn kiri.
Ọ̀ tí ẹ sọ pé àwọn máa dúró, ìkànnì wò sọ pé àwọn máa dúró ti mọ́mì.
Níbo?
Ẹ gbọ́, ṣé Àlínà ò tí ì tó ṣetán school?
Ah ah, sister mi, final year lọmọ yín wà.
Ó ń pẹ́ jù lójú tèmi. Èmi rò bí kò ti ṣetán ni. Ó dà, final year ló wà. Tó bá ti wá ṣetán báyìí, ilé ọkọ yá ni. Ilé ọkọ yá o, ilé ọkọ yá, ẹlẹ́dàá ìyá wa sìn wá lọ ilé ọkọ yá.
Ilé ọkọ yá bíi ti báwo?
Ló bá tán.
Ṣé tó bá ṣe tán ní school wọn kì í serve mọ́?
Yọ ìwọ fìyẹn lẹ̀, ìgbà mélòó lóṣù 9 máa fi ń pé? Ìgbà mélòó ló máa fi parí youth service? Gbàgbé yẹn, bá ti ṣetán báyìí, mọ̀ pé ó ní big body. So ó dẹ̀ mọ̀ pé big mummy kò kí ń jàfàrà rárá. Èmi dẹ̀ làwọn ọmọ yẹn jọ. Tó tọ́ ni pápápápápápá báyìí, wẹ́rẹ́wẹ́rẹ́ lọmọdé ń ṣe tiẹ̀.
Àti gbọ́, àti gbọ́ tí kí ló máa fi ṣe yín lálejò báyìí?
Òun béèrè nǹkan tó máa fi ṣe mí lálejò. Wọ́wọ́ kíṣìnì náà kò ṣe mí lálejò, kò sóúnjẹ tó dáa fún mi. Tó bá wá sóúnjẹ tó dáa fún mi tán tí mo ti jẹun, torí mo gbé gbogbo bọ́dì wá ni o, máa ṣe wá wọnú ìtọ́ ẹ̀ gbogbo dédé náà kó bá mi lọ́lé.
Ọmọ ọ̀la ìwà lè já ní kulẹ̀ ìwà. Ọmọ dára ó dẹjọ́ o, ìwà ń kọ́ o. Bí ayé ọwọ́ Ọlọ́run ọba.
How you I got to pick my leave.
Ṣé gan, ṣe.
You're welcome. Ojú mi dojú ẹ.
Ṣé o ní láti sọ gbogbo yẹn fún mi. Mo mọ̀ wípé o jẹ́ ẹ̀dá tó jẹ́ kó máa ń kẹ́ obìnrin, tó dẹ̀ máa ń, tó máa ń like ẹni tó dẹ̀ máa ń tọ́jú obìnrin as well. Ó dẹ̀ mímí náà wípé àjọ fall sí category yẹn. Mi ò dẹ̀ ní fẹ́ disappoint ẹ.
I trust you. Yeah. Babe, you take the car. Èmi á order Uber.
Okay.
Guy.
All right. Ó ṣe gan. Màá pè é.
I'll see you soon.
All right. Baby girl, but trust me, you're beautiful. Yeah.
Thank you.
You're so beautiful. I would like to know more about you. Mo mọ̀ wípé o ti sọ púpọ̀ fún mi nípa ẹ̀. But I feel like wípé definitely, kind of, there should be something tí o máa tún fẹ́ kí n mọ̀ nípa ẹ̀. So, and I would like to know. Tó bá mind, just tell me. Jẹ́ kí ká mọ́ra wa. Be free.
Well, you know my name already. O dẹ̀ mọ̀ family mi already.
Definitely.
So,
Hold on, sorry. Yeah, ìrìn ẹ̀ ó dà kó fẹ́ máa wẹ̀ lójú wa kan.
Thank you.
Má bínú jọ̀ọ́. Yeah.
So I'll tell you about my likes and dislikes.
Oh yeah, go on, go on.
Okay.
Ẹ̀yin babes, ìkan tí mo rí ẹ̀ rí o.
Kí nìyẹn o?
Ṣé ẹ notice pé Alina ó ń lo ògo wa ni?
Ha! Evra.
Kí ló ń vra lẹ́nu yín kí ni? Ẹ mọ̀ kí mi ò mọ nǹkan tí mò ń sọ ni, ẹ mọ̀ kí mi ò déédéé sọ̀rọ̀. If I talk, mo mọ nǹkan tí mò ń sọ. Bíbí yìí lògo wa ni o. Ó dẹ ní sùúrù. Ṣé notice pé kò kí n bá wa ṣe pààrọ̀? Ẹ ṣáà mọ̀. Kò bá wa ṣe rose, kò gbé sugar daddy, kò ṣe kankan. Àwa kẹ̀dẹ̀rẹ́ gbogbo ọkùnrin campus lílà ni. Èyí tí ò tí ì là wá kò tó 10% nínú 100. Bá ṣe wá ń ṣòṣì tó bá ṣe ń ṣe ìranù tó, àríyàn gidi dì mí. This same girl ó decide láti má ní any relationship láti ọdún yìí. Ó wá gàgà change mind ẹ̀ pé òun ti ready láti, bó ṣe sọ pé òun ti ready láti ní relationship báyìí, gbìm.
Ẹwẹ́já ńlá tó bọ́ sí lọ́wọ́. Ẹ wo that cute looking guy tó ń fẹ́. Ẹ wá suspect ẹ pé there is something fishy. Ẹ jọ, ṣó dáa tó wa, ṣó dáa jù wá lọ ni? No, ṣó fine tó mi? Ṣó fine tó mi? Ẹ wo bọ̀bọ̀ yẹn, ṣó bọ̀bọ̀ yẹn ò rí àwa tó kù. Òun yìí nìkan ni. Ẹ wá ní pé kò lògo wa. Ó ń lò wá o. Ó ń lò wá gidi, ó mọ̀ọ́mọ̀ jẹ́ káwa máa ṣòṣì ni. Kóun dàbí saint. Ẹ rí síbẹ̀.
Evra, Evra, àsìkò ní gbogbo nǹkan láyé yìí o. Àbí ọ̀rẹ́ mi, kí ló ní mo sọ?
Ẹ àsìkò ẹ ní.
Àsìkò tí ẹ nìyẹn ò gbà títí wá bá máa dé bá ìjà ńlá, ìjà tó dáa tó tún dùn ju tiẹ̀ lọ. Lórí ìwà yìí máa mú o lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Evra.
Àmì ò ṣe. Tí o bá ti lanu báyìí bí òpònú ló ṣe máa ń sọ̀rọ̀.
Ọṣẹ́.
Àsìkò tiẹ̀ ni, àsìkò tiẹ̀ ni. Mò ń sọ nǹkan fún yín. Èmi tí mo pé ẹ̀ ní lísìnsì mi. Tí mo lè ṣe wà, mo wà spiritual, ẹ̀ kò mọ̀ yẹn, ẹ̀ notice mi. Èmi ti mọ̀ pé ẹ máa padà preach náà ni. Àwọn tí evangelist, mo mọ̀ pé nǹkan tẹ máa ṣe náà ni. Mò ń sọ nǹkan fún wo kàkà kó lọ́pọ̀lọ́ ẹ kó ṣí kó máa gbọ́ mi. Mò ń sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀. Ẹ rò kémi ò mọ̀ nǹkan tí mo sọ. Ẹ gbàgbé pà ń ṣe runs. Tẹ bá notice pé ibi tí ọkàn mi tó bá direct mi lọ ni mo máa lọ, mi ò dẹ̀ kí n tẹ́bọ̀ mi. Èmi wá ń la inú mi, mo sọ nǹkan fún yín tó yẹ kẹ́ dì í mú. Ó dà, ẹ fìyẹn lẹ̀. Ẹ wo dáàdì ẹ̀, àwọn family as a whole. Kí ló dé jẹ́ pé every time ló máa ń ní nǹkan ṣe? Tó máa parọ́, wọ́n máa ṣáà wá nǹkan kan fi parọ́ pé tó lè fi pa ẹran. Wọ́n ní àwọn fẹ́ ṣe prayer kan, àwọn fẹ́ ṣe kinní kankan. Kí ló dé? Àwọn nìkan lọ́mọ Ọlọ́run ni. Ẹ̀ẹ́dẹ̀ fura. Ṣé yìí ò mọ̀ pé dáàdì ẹ̀ gangan gangan ló ń rán Àlínà ní pé kó wá máa kó orí tútù, orí tútù kó máa kó wá. Lòun wá fi ń wá sí campus ló fi ń lò wá.
Evra, Evra, ha! Ó máa pray now. Ṣé o ò mọ̀ pé àdúrà ló ń gbà agbára kọ́ ni?
Sórí ìwọ wulẹ̀ ponú ti ẹnu, kò sọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ tó máa ń mọ́pọlọ dání bí àárín ìdìbò tọ̀tọ̀tọ̀ ló máa ń sọ. Mò ń sọ̀kọ́ fún yín, ẹ̀ ń bá mi argue. Ẹ rò pé orí mi ò pé. Kódà tẹ́yìn ò bá já, èmi ti já o. Ah, mo ti já ń sìn, ó ti pẹ́, ìdọ́ǹtè tí mo ti já. So tó bá wù yín, ẹ jókòó síbẹ̀, kẹ́ jẹ́ kó lórí yín kó ó ti tó ní bá tó gbẹ tán. Tó gbẹ, orí tí ò sí kankan bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Diola, mo expect pé ẹ kò ti lọ sọ́dọ̀ mọ̀ sí o.
Yes, Mo máa lọ bọ̀kún ṣe ń sìn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mo ti fẹ́ fi ẹlẹ́yìn jà.
Ṣé o mọ̀ pé mo sáà ti máa miss ẹ ni? Lọ rí màmá yìí náà.
Òun náà mọ̀rọ̀ mọ̀ sí i, wọn ò ní fẹ́ fi mí lẹ̀ bọ̀rọ̀. N dẹ̀ fẹ́ pẹ́ lọ́dọ̀ wọn, mi lè fi ẹlẹ̀.
Ó bọ̀ tán máa ti miss ẹ ṣó mọ̀ ṣá.
Mo ti gbọ́, màá lọ next week ṣó.
Ah, ẹ sùn báwo? Come on, lọ lọ́la jàre.
Ṣé o ní mission kan tó fi ní kí n lọ sọ́dọ̀ wọn dandan lọ́la?
Ah, not at all, na mission báwo tí mo lọ́mọ tó fine báyìí. Kó kàn lọ, wọ́n máa ti miss ẹ ní now. Don't worry, màá transfer àwọn owó kan sákàǹtì ẹ.
Are you sure?
Yeah, I will.
Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló tẹ yẹ erin fan.
Wúrà.
Evra.
Ó mọ̀ pé on a normal day, ó ń gbá lórí mi gan.
You know now.
Mo mọ̀ pé mi ò fi gbogbo ara mi fi gbádùn. Ṣókò wà craze day. But ṣoré nìyí na my happy day. So mo decide láti ṣe bí normal person.
Wetin happen?
Ṣé wọ́n lè believe pé mọ́dà fọ́kà yìí ó jí nọ́mbà Chinedu lórí fóònù?
Ah, ah, irọ́ ni o. Ṣadé, o gbọ́. Like, mo understand. Ṣé o mọ password ẹ ni?
Ṣé ìwọ ò mọ password mi?
Ẹ mo mọ password ẹ, but nǹkan lè.
O ò ní fẹ́ tẹ́, so o lè lọ yọ nọ́mbà òní nọ́mbà lórí fóònù mi, especially person wey I dey jẹṣẹ́.
Ṣadé.
Béèrè lọ́wọ́ ìṣe bóun ló dúró ìbí bóyá ó jẹ àbí kò jí.
Madam, ó yá, ẹ dáhùn nǹkan tó ń bi yín.
Ṣé mo parọ́?
Ò ní bínú ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ wò ẹ wò Evra, ẹ wò Evra, kékeré ìṣẹ́jọ́ èmi náà nà ó, ìṣẹ́jọ́ èmi náà.
Owó yẹn ká lónìí. Sọ̀rọ̀ jọ.
Farabalẹ̀ ìṣẹ́jọ́ èmi náà, má bínú. Ṣíṣà mọ̀ gbogbo bí màá tẹ̀ ṣe máa ń jáde bí, especially tá a bá lọ sọ́dọ̀
Chinedu yẹn, ó ṣe máa ń wò mí, ó máa ń wò mí bẹ́ẹ̀ ni pé nǹkan mi wà lára mi tó special ju tiẹ̀ lọ. Má bínú. Torí ẹ̀ ni mo ṣe gbọ́ngbọ́n yẹn pé má bínú.
Ṣó wà òkè?
Má bínú.
Má bínú wèrè wo ló ń sọ? Ó dẹ̀ sọ má bínú, má bínú, ṣó wà òkè?
Ó wà òkè pa.
Chinedu tèmi ó ń wẹ̀ bákan. Ike bóyá wọ́n ṣe ṣàbí sùúrù. Ó ń wẹ̀ pé bóyá ó ṣe ṣàbí ìwọ fúnra rẹ̀ nínú ọkọ̀ ẹnu kan decide pé ah, jẹ́ kí èmi náà tiẹ̀ feel important díẹ̀, kó dàbí ẹni pé èmi náà fine ju Evra lọ. Torí mi ò mọ̀yàn tó ń wẹ̀ bí ẹni pé ó fa ìwọ́dà. Ìwọ́dà ní kíni? Ṣo gbádùn? Wá. Ṣọ́rọ̀ ó ṣe pé ní tèmi tí mo tẹ̀ bàtì ló fi kó ń ẹ̀. Ìwọ kẹ̀dẹ́rẹ́ rè, mo máa ń supply ẹ̀yin méjèèjì, mo ń supply yín déédéé, mo fún yín ní client, mo ní tàwọn tèmi. Mi ò kúkú mọ ẹyẹ tó sun yín, oore ni mo ṣe fún yín. So jẹ́ kí orí ẹ̀ pé kó má gbé sáré ẹ̀ kọjá mọ́ṣáláṣí. Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Which kind of nonsense be that one? Èwo ló ṣì?
Evra, you don do now, you don do dey talk o.
Wá Ṣé you dey okay?
Calm down.
Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Ọ̀rọ̀ wèrè wo ló pọ̀ jù? Tó yẹ kó máa bá sọ pé nǹkan tó ṣe yóò make sense. Òsọ pípọ̀ ọ̀rọ̀ ti pọ̀ jù. Ṣé èmi mi ṣeré ni? Wọ́n mo sì lè túlẹ̀ o. Mo sì lè túlẹ̀ sí kí sáré da gbogbo ẹ̀rú sí. You know me o.
Oya, no vex. She don beg you say make you no vex.
Má try ẹ̀ mọ́ o.
No vex.
Má bínú, kò ní wáyé mọ́.
Má try ẹ̀ mọ́, mo sọ fún ẹ.
No vex now.
Ó ń wẹ̀ bákan. Rádaràda. Ìwọ́dà. Mo delete nọ́mbà yẹn tó bá tẹ wọ́n máa fọ́ fóònù ẹ̀ máa gún.
Yeah, oya, delete ẹ, delete number ẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀, má bínú.
Delete ẹ sínsìn.
Bí ẹ̀kọ́ àpọ̀kọ́ jẹ́ ọmọ yìí.
Ẹ kú jókòó. Ó ga o. Àlílà, kí ló kọ́ wọn?
Olúwa ṣe mí lóore.
Olúwa ṣe mí lóore. Olúwa ṣe mí lóore kí ni o?
Adénúgà.
Adénúgà. Adénúgà ti bò ó.
Ti jẹ́ kan náà.
Jẹ̀bùjẹ̀bù bò ó.
Ó di rẹ̀ mọ́.
Ẹwẹ́ sọ ọmọ alárẹ̀. Ṣé ṣe pé oúnjẹ kọ́kọ́ rẹ̀ oúnjẹ dẹ́gbà tútù ni wọ́n fi ń jẹ ti àbẹ́kọ̀. Àlínà ṣó lè rí kókò? Àlínà ṣó lè rí iṣu ewùrà? Má bẹ iṣu kọ́kọ́ rẹ̀.
Ó lápá, ó lápá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bọ̀dá ṣe mí lóore, má bínú o. Ṣé Jẹ̀bú tiẹ̀ kì í kóbìnrin?
Jẹ́ ń béèrè, àbí tòótọ́ ni ó ṣì wí jàre.
Ó sì wí jàre. Ṣé Jẹ̀bú tiẹ̀ kì í ṣe ó bá ṣe fàájì?
Ìwà ní okú ọkú.
Mi ò ń ṣe láṣejù.
Ọmọ ni ó dúró re.
Àbúrò mi, ọmọ wa ìlú lọ sọ́jà.
Kò ní jọ big mummy.
Ṣé o ti mọ̀ wá Àlínà?
Àlínà náà ti mọ̀.
Ó dẹ̀ bẹ́ẹ̀ lára. Àlínà, ṣé o mọ̀ wá ṣe mí lóore? Ó dẹ̀ bẹ́ẹ̀ lára.
Àbúrò mi, má fagùn. Ògbó ń bẹ ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ Àlínà. Òògùn táwọn olóyìnbó máa ń sọ pé two is a company, three is a crowd. Ó mọ̀rú ọmọ tá a bí ni grandma lójọ, ẹ̀gbọ́n yẹn lójọ. Kí Àlínà tó gbé ṣe mí lóore wálé.
Wọ́n ti mọ bó ṣe
Ó tiẹ̀ rálínà tèmi ọmọ ni. Kó tó gbé sí gbangba á ti yẹ̀wò nǹkan rẹ̀. Ali Ali.
Aliya.
I trust nobody. I trust.
Alina, ó ti yẹ̀ wò.
Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀ ní ọ̀dọ́ rọra ṣe. Torí ní gbọ́dọ̀ lọ́la ni. Ọmọ mi gbọ́ mọ̀ràn. Ọmọ mi mú wà rẹ̀ gí o. Ọmọdé mi dára. Ìwà lè mú ní jẹ́ṣọ́lá. Ìwà lè jáde kúlẹ̀. Ìwà. Ọmọ dára, ọmọ dára.
Orí òwe.
Ah, ọ̀rẹ́ mi,
Ọmọ ọkọ̀ wà láwùjọ fàálẹ̀ sí last gidi.
Ẹ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Ó yẹ kí ìwọ náà understand now pé bó ṣe ń lọ, ó yẹ kó ti yé ẹ.
Báwo l'Àbújá?
Thank God, everything, at least àdúpẹ́ fọlọ́.
At least òun náà wáṣà ti máa rí nsìn àbí.
About nsìn. About mo wà lẹ́nu ẹ̀ sí everything máa ó wà tó set.
Ọ máa pẹ́, máa pẹ́, máa Báwo ni ṣe, báwo ni everything, báwo ni mọ̀sí ń kọ́?
Ẹ lágbára lọ. Àdúpẹ́ fọlọ́. Àwọn mi wà, everybody wà.
Pọ̀sí ń kọ́?
Tí ẹ dúró náà, àwọn àbúrò ẹ̀ yìí ń kọ́. Ẹ kí tẹ̀ tún lórúkọ wọn yẹn náà.
Ah, ṣé àwọn ọmọ sista mi?
Ẹ àwọn sísá ẹ̀.
Démiládé àti Alina.
Ó ga o.
Àwọn ẹkùn.
Especially that kí ló tẹ porúkọ yẹn sí yẹn náà?
Alina.
Alina very ah ó stubborn, ṣó sì stubborn náà.
Ọmọ. No, ọmọ ẹgbẹ́ àgbà ti ń dé, ó ti ń calm down díẹ̀ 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 díẹ̀.
Kai. Àwọn yẹn náà dá ó tiẹ̀ ní ìdí ẹ̀ náà.
Yeah.
Ẹ wo bàbá ọkọ mi, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
No, before that, don't worry o, má bínú ọ̀rẹ́ mi. Ah, yeah, my bad. Ah, this is my oh money. Ah, ṣé o money?
Mi ì mọ̀ ọ́, má jẹ́ n parọ́ fún ẹ o. Mo ti ń freestyle ojú ẹ̀ látara mi lè pa mi ì mọ̀.
Oh, wo dáadáa.
Mo ti wò ó, mo ti wò ó.
Ṣé o mọ̀? O rántí alẹ́ ẹjọ́ kan bèbí tán ti torí ẹ̀ dá mi lé wa lórí. O rántí? Òun la wá lọ.
Ah, no, kò possible.
Òun rèé. Mo fi ṣe ẹni tó ti torí ẹ̀ nà mí, òun máa padà fẹ́.
Ó wà lára ẹ̀.
Ah, ọ̀rẹ́ mi.
Ṣé kí lọ́wọ́ nǹkan tó wọ́n yín bàbá ọkọ mi mọ̀?
Ẹ kò tiẹ̀ sí wàhálà, ìyẹn náà dà.
Ó tẹ ó gùn.
Bẹ́ẹ̀ ni ó believe pé ó ti travel àwọn gbà kan pé kò sí Nàìjíríà.
Kí ló ń sọ? Ẹ ó ti travel out. Ah, mo kó náà mọ́ṣẹ́ mi náà ni. Mo fẹ́ pè pa. Mo pè pa until ìgbà tí mo padà mú o.
Ah, ọmọ wa.
In the next few months, a máa ṣe wedding.
Ìfà àti inú mi ní ìwọ́n ti sẹ́jọ́.
Mi ò wá okay rárá o, I'm not fine.
Why?
Because àtìgbà tí mo ti rí ìwà àtọ̀rẹ́ mi ni mi ò ti máa ń ní sleepless nights.
How did you get my number?
Kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ológìní pé báwo ló ṣe ń rí gbogbo ilé. Nítorí tó bá gun òkè àjà, ojú tó lé, ojú tó ta.
Ṣo realize wípé ọkọ ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́? Ṣo realize pé mo ti marry?
So, kí ló fi ń ṣèyàn? Á ṣe tiẹ̀, má dé máa ṣe tèmi ni. Ṣó yẹ ojú ọ̀run rè ó tó yẹ fò láì fi ara kanra. Do you understand?
Ṣó wà okay? Ṣé ìṣe pé ó ń bá mi ṣe ẹ́? Orí ẹ̀ ti dàrú o. Inú ẹ̀ dẹ̀ bu báyìí, òórùn sá. Kí tó pẹ́ lọ tó tó yìí? Mi ò rí báyìí ló ṣe gọ̀ tó o.
Ah ah. Ìyẹn náà pọ̀ náà.
Listen, get out of my car.
Oh, baby, sorry.
Ah, Evra, mi ò like máa na obìnrin o. Mi ò dẹ̀ kí n like máa pariwo mọ́ obìnrin. Tó bá rí ìbínú mi ò ní like ẹ̀. Respect yourself, kó bọ́ sílẹ̀. Out of my car!
O ní láti pariwo.
Mo sọ tẹ́lẹ̀ ò gbọ́ ni. Ó máa bá mi ṣe ọmọ ìkẹ́ ẹ̀.
Ẹ wo, ó tiẹ̀ dá tí mo bẹ́ẹ̀ méjèèjì. Ẹjọ́ olórí burúkú máa ṣàǹfààní gbọ́kọ̀gbọ́kọ̀ yẹn Evra ni wọ́n á fi sùn yín o.
Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe ń bí ni nìyẹn o. Ẹ lè imagine wípé Evra ó invite ọkọ ti tèmi láti seduce ẹ̀. Yes, ìyẹn tún wá kọ́ ọ, ó tún wá send nudes sí. After that, ó wá send àwọn pictures táyà ní school, ó send ẹ̀ sọ́kọ mi.
It's a lie.
It's a true. Wọ́n tí mo ní kí wọ́n fi sùn yín nìyẹn o. Ṣé ti gbọ́? Ó dàbọ̀.
Ọmọ
Ẹ má wà. Má pè mí o, ẹ ṣáà rà fún mi sílẹ̀.
Ọmọ dára, ó dẹjọ́ o, ìwà ń kọ́ o. Ìgbé ayé dá ọwọ́ Ọlọ́run ọba mi máa ló wà. Tó bá rí ọ̀fẹ́ ẹni gbẹ̀rẹ̀ pàkọ́ rẹ̀ mi kò kọ́ tó ráyé gbóná.
I'll try later, àbí.
Báwo ló ṣe máa ṣe kó tó tó bẹ́ẹ̀ yẹn fún ó ti pọ̀ jù?
Omi ayé kún wọn, ó lẹ́wẹ̀ẹ́ ní ó wẹ́ni tó máa.
Òun náà calm down, a lè rí settle báyìí.
Ọmọ mi bọ́mọ̀ràn owó. Ọmọ mi tó bá tètè.
Sún sẹ́yìn, kí ló ń rò bá?
Nítorí rùn báyìí, kí ló ń gbá báyìí? Kí ló túnbọ̀?
Mo sọ fún ẹ kí n tó kúrò nílé ní àárọ̀ yìí.
Mo sọ fún mi kó tó kò ní láàárọ̀ yìí. Mò ń bá ẹ sọ̀rọ̀ pé bolo tí ń bọ̀, bolo lọ, bolo tí ń bọ̀. Kí ló sọ fún mi? Kí la jọ sọ?
Mo sọ fún ìgbà tí mo jáde láàárọ̀, ìgbà tí mo dẹ̀ ń bọ̀, traffic dẹ̀ mú.
Nígbà tí tráfíkì mú, jọ ṣó pè mí pé tráfíkì wà lọ́nà nígbà tó ń bọ̀ ni.
Onímọ̀ ṣe wá jẹ́. Kí ló dé?
Mummy, ìyẹn gan-an ni òye mi báyìí. Lílù lénìí, lílù lọ́la, ó ti sú mi.
Ẹ máa gbọ́ mi o. Ẹ̀yin kì í dẹ́ ṣe pé bóyá ó ń dé o ti ṣóúnjẹ fún àbò ń sọ̀rọ̀ ó ń gbó lẹ́nu àbí bóyá lẹ̀ ń ṣú kó tó wọlé ó ti kìlọ̀ fún ẹ ò gbọ́ àbí báwo wá ni.
Ṣé bí gbogbo àwọn nǹkan yìí ló ti sọ fún wa ní marriage counseling? Gbogbo èlò counsel wọn dẹ̀ sọ fún wa wípé a gbọ́dọ̀ gbọ́ ọkọ wa lẹ́nu. Gbogbo nǹkan tó bá fẹ́ ni ká bá fẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ sọ fún wa ni mò ń múlò. Gbogbo èdè ni mo ṣe. Gbogbo ilé tí wọ́n sún mi báyìí.
Àǹtí Àlìnà, ẹ ṣọ́ ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ bọ̀dá mi. Cause àtìgbà tí mo ti gbọ́njú mọ́ bọ̀dá mi báyìí, wọn ò ṣíwọ́ lu obìnrin rí.
Ohun tó ń ya èmi náà gan lẹ́nu ni pé èmi ò rírọ̀ lọ́wọ́ ẹ̀ ká má ṣàsọ pé ìyàwó làwa sọ di ẹ la máa fi kọ́ boxing.
Mi ṣáà lè máa parọ́ mọ́. Mi lè máa parọ́ mọ́.
Èmi ò lóò parọ́ ọkọ mi, ó tojú sú mi ni. Kó mi tó lè kó jẹ́ kì í ṣe pé a máa lù ẹ́. Tó bá fẹjọ́ sùn, bá wá bá mi. Ẹ ó dáa, kómìdé kòmí tó lè kó ṣẹlẹ̀, má bínú ìyá mi torí Ọlọ́run jọ. Fi yá mi o, sórí òun náà mo ti gbọ́ tẹnu ẹ o, máa ránṣẹ́ pé òun náà gbogbo tó dẹ̀ rí lọ́bẹ̀ tó fi wá rọ wá ṣàlàyé fún mi, torí èmi ò rí rẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Èmi ò dẹ̀ mọ́ tó dẹ̀ tẹ̀ jẹ́ lè fà tí ò ní lè wá sọ fún mi tó máa jẹ́ pé òun ló máa mú. Wò ó, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kúrò tí ẹ̀gbá lẹ́yìn lọ ṣàlàyé orú èmi ló wá sọ fún Ọlọ́run àpọ̀n ẹ̀ lé. Ọlọ́run ní ṣẹ́ nínú ìrírí alápánsá o, ìjọ torí Ọlọ́run ìyá mi má bínú torí Ọlọ́run fi yá mi. Ilẹ̀ ti ṣú báyìí. Torí mo rí pálẹ́ náà ló fi wá ó yà mí lẹ́nu nígbà tó rí tí mo rí ẹ̀gbọ́n àyà mi já pé nídàá ìṣe òsì. Ẹ̀yìn mo ti wá gbọ́ mi wá nígbà lásìkò tó kílẹ̀ tó ṣú jù báyìí lọ wá tètè máa lọ. Tó bá dẹ̀ lọ jọ torí Ọlọ́run jẹ́jẹ́ mo kọ́ ra máa drive o, ilẹ̀ ti ṣú, Ọlọ́run aṣọ ẹ délé o.
Àmì mà, kí n tó máa bọ̀, ẹ̀yin àtọkọ yín sọ̀rọ̀ lórí fóònù. Mo gbọ́ tó ń sọ wípé òun fẹ́ transfer owó kan sí yín.
Wo ọ̀rọ̀ tí a fi sùúrù máa ní o.
Tèmi náà bá dé ní mọ́tò, màá ṣe nǹkan kékeré sí i, màá fi kún.
Bẹ́ẹ̀ tí ẹ rí Ọlọ́run kò máa bò yín láṣìírí.
Yes ma. Àmín, àmín, àmín mà. Ẹ ṣé gan. Ó dàárọ̀ mà.
Kò ṣe mo dúpẹ́, kò ṣe. Ọlọ́run máa rọ̀ ẹ́ lọ́wọ́ ọkọ mi, Ọlọ́run bá mi ṣọ́ ẹ délé o, jọ̀ọ́ ṣe jẹ́jẹ́ o, ilẹ̀ ṣú o.
Àmín mà. Àmín. Yes ma.
Ṣé wàá rárá dágbé ẹ gbé wọ̀ báyìí? Ṣé o rí báyìí? Wọn ò gbọ́ tẹnu ẹ ṣùgbọ́n mo mọ̀ pé ọmọbìnrin yóò lè parọ́. Kí ló fẹ́ fà á? Kí ló dé? Tó bá sọ ìyàwó di bẹ̀rẹ̀ náà bí tó lù.
Ó sún mi ò mọ́ mi o, but I'm sure there's something wrong somewhere cause bọ̀dá mi ò kì í náyàn, wọ́n ná obìnrin.
Òun ló jẹ́ kó tojú sèmi náà ṣùgbọ́n kómìdè kòmí ohun tó lè kó jẹ́ èwo ládé náà kí ni nínà ṣe jẹ́ ẹ́? Ẹ ó dáa. Nígbà bá ránṣẹ́ pò náà ṣàlàyé Ọlọ́run lè ní járí rẹ̀ torí èmi gbàdúrà kan máa bá mi nà yẹn débi tí wọ́n máa nà ọmọ lọ́mọ ẹ̀yin náà ẹ̀ ń tí ń gbọ́ yìí o kẹ́yìn náà lè máa ṣe jẹ́jẹ́ lé o torí gbogbo ẹ̀ náà ìwọ náà ń gbọ́ báyìí kó máa fi kẹ́kọ̀ọ́ tóun náà bá dé tó dẹ̀ tó fi ń lu obìnrin á ṣàlàyé fún mi torí èmi ò rí ẹ̀rí lọ́wọ́ ẹ̀ á ṣàlàyé fún mi.
Tọ́jú mi o.
Ẹ kú tọ́jú mi lórí èèlò.
Ó ṣe ń gan o. Ẹni tó bá ṣe nǹkan díẹ̀ fún yàn téèyàn bá dúpẹ́, Olúwa ò ní rí púpọ̀ gbà pẹ̀lú pẹ̀lú ọkọ ẹ̀. Mo sọ́jọ́ kìíní àná pé ọkọ ẹ̀ ń ṣètọ́jú mi olótì. Ṣé kò wá ṣètọ́jú mi sìn?
Ẹ̀ṣọ́ òun ló wá transfer owó sí yín àbí?
Tí ò bá máa ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́dọ̀ títí ẹ̀, ṣé ó máa dọ́dọ̀ tèmi? O gbọ́ tán sọ pé tí ò bá kán sẹ́nu kò lè kán sáyà. Torí pé ó kán sẹ́nu ló ṣe kán sáyà, ó dà sáyà gan pàápàá. Ṣé àwọn bá mi kì í? Ọlọ́run á máa bá mi túbọ̀ ràn lọ́wọ́, á máa ran gbogbo yín lọ́wọ́ papọ̀. Ṣé mo dúpẹ́?
Rí bọ̀ ṣẹ́ tí ń lọ.
Mo tún béèrè àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Ṣé gbàgbọ́ tẹ promise mi ṣá?
Gbàgbé bíi báwo? Etí tiẹ̀ ò tiẹ̀ kí ń gbọ́ má dàmí ẹran nù. Torí pé o ti gbọ́ ta ti ń sọ̀rọ̀ pé ó ń dún gbagagbagá ń sìn.
Ó ti sáré wá fẹ́ gbẹ́nu sí i.
Mi fẹ́ kẹ́ gbàgbé sí i.
Kò ṣẹ́kù.
Ẹ wo, ẹ wò.
Ìjọ́ wo làwọn boyfriend ẹ fowó rán ẹ sí mi rí?
Mi ní boyfriend o.
Èmi náà mọ̀ ó lè ní.
Ṣé tí gbàgbé promise mi ni?
Ẹgbẹ́ wọ́n fìyẹn lẹ̀ kò yọnú eléyìí, inú eléyìí kò tí ì yọ.
Ẹ wọ ní sùúrù ṣe bí ẹ pè.
Ó yá gbé gbé.
Ẹ lọ ọkọ mi, báwo ni?
Àní náà láti tẹ̀mí ti báwo? Àti níbo ló wà? Lọ́mú kọ́kọ́rọ́ mọ́tò fún mi. Níbo ló wà? Níbo ló wà? Ẹ̀ṣọ́ mú kọ́kọ́rọ́ mọ́tò wá kí ẹ̀mí níta. Ẹ̀ṣọ́ ọ̀nà mọ́ bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀.
Ọ̀nà dà.
Òye làgbà ń wò. Ohun tágbà rí ẹ̀.
Mo ṣàlàyé fún yín, mo ní bàbá ẹ̀ ló ń lálàá.
Sọ, ìdè mọ̀ pé mi náà dúró.
Ẹni ká ṣàdúrà, ká ṣàdúrà.
A tún rìnrìn àjò kúréré.
Àdúrà tó ṣe ò gbà ó.
Àdúrà wa gbà wá jẹ́ àjọ lọ́lẹ́bí.
Àdúrà gbà ni. Kò gbà, kò gbà, kò gbà.
Àdúrà wa gbà.
Àdúrà yẹn ò gbà. Àdúrà yẹn ò gbà.
Bó ṣe wọ̀ lọ́run ló ṣe.
Àkọ́bí ọmọ.
Àdúrà gbà. Lómi àdúrà gbà má jẹ́ àdúrà náà lẹ́bi. Àdúrà náà lẹ́bi. Ẹni tó bá ní eléyìí ò dùn kó náà má kọ bí ọmọ ẹ̀ kó lù pa. Tí ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, kó gbà ládùúrà pé irú eléyìí kó ṣẹlẹ̀ sí ìdílé òun. Àgbàdúrà alápàdúpẹ́ lọ́lọ́run. Má ṣe yóò wo lẹ́lẹ́dùmarè. Òun mọ̀ pé mi náà dúró, mo gbìyànjú.
Pátá ló dùn. Ọlọ́run ló fún un, Ọlọ́run ló gbà lọ́wọ́. Òun náà ṣe mẹ́rin àtàbúrò mi wá. Káwá kọ́ zone yẹn.
Ó ṣe gbé ọ̀dọ̀ òun náà.
Ẹ calm down.
Kí n calm down.
Ní sùúrù. Ọmọ yìí náà dẹ̀ súnmọ́ mi, mo fẹ́ lè sọ pé ó súnmọ́ mi jù ẹ́ lọ. Gbogbo àná máa ń fara rò mí. Ṣùgbọ́n gbà tẹ́mi bá ń sunkún, kí ló fẹ́ kí n sọ fún wọn?
Ìmọ̀ pé bó ṣe máa rí rèé. Mo kò ní pé kí n máa track wọn ni. Àbí oh my God, àbí náà.
Ikú tó ṣe ń ṣẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ ìsókè ó ti tó. Ó dẹ̀ má fẹ́ kún ṣera ilé ṣe.
Take it easy now. Let's go. Let's go.
Ewu òkìkí, bóyá tẹ̀yìn náà bàbá bá sọ. Ó ti sún mi, dárò ni mo ti ń wàásù fún un.
Ọ̀rẹ́, ó better kó take it easy o.
Ewu yìí ò lè bí àwọn tó ti kú náà.
Òkìkí, ṣé ọ̀rọ̀ wa ń pé kéèyàn ríyàn tí ó lè fẹ́ àbúrò yàn, kéèyàn dẹ̀ máa ṣe kẹ́?
Nǹkan tó ṣe dáa, àní kò dáa. Bẹ́ẹ̀ tó yẹ.
Ẹ wo, kò tiẹ̀ jẹun látàárọ̀, kò jẹun.
Ń gbọ́ ò jẹun. Why are you doing this to yourself now?
I will my sweat.
Ah. Ó jẹ́ jẹun okun inú làbà fi ń gbé tìta. Ẹ wo alápàdúpẹ́ lọ́wọ́ ọba o. Alápàdúpẹ́ lọ́wọ́ ọba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kò sí òun tó wù náà. Anybody tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn ẹ́. Kó náà kó gbàdúrà kí ló ṣẹlẹ̀ sóhun náà.
Why? Why do I have to do this to myself? Why do I have to do this to myself? Why? Ah! Mo kọ́ sùn ní kìíní. Time màmá lọ, màmá lọ. Keep it in. Keep it in. Lufo. Eh? Ah!
Ọpẹ́ ní ká ṣàmàdán lọ́dọ̀ Ọlọ́run tó bá mi bẹ́ṣù wí tó léṣù jìnnà. Bí n bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí n tún dúpẹ́ lọ́wọ́ èèyàn náà. Ọpẹ́lọpẹ́ àǹtí, ẹ ṣé, mo dúpẹ́ o. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ọpẹ́lọpẹ́ wọn tó ní ká dàbí ọgbọ́n. Bí bẹ́ẹ̀ kọ́, ṣàṣọmọ ọlọ́mọ lè ṣe sí mi lọ́rùn. Kí ni mo fẹ́ máa wí nínú ọjọ́ tèmi? Ẹ Ọlọ́run má jẹ́ réṣù. Èmi ẹ̀dá mi tó ti kúrò ẹgbẹ́kẹ́gbẹ́ náà ní o. Kò bá lọ́ọ̀ ẹnì kankan, kò bá lọ́ọ̀ bàbá ẹ̀ o. Torí bàbá ẹ̀ tí tó fi ṣáájú wọlé lọ́run báyìí, kò fọwọ́ kàn mí rí. Èèyàn ń parọ́ mọ̀kú ọ̀run. Kò fọwọ́ kàn ibi tó ti wá rí, kò yé mi. Òun náà ó ti kọ́ ọmọ ìbáṣọ báyìí, kò jẹ́ ṣerú ẹ̀ mọ́ láyé, torí ọ̀rọ̀ tí ikú gbọ́ tẹ́tí ẹ̀ fi di ń jọ́ kìíní àná, mo sọ fún un. Mo jẹ́ ṣerú ẹ̀ mọ́ ìjọba Ọlọ́run ìyá mi. Ẹ wò àṣírí àṣepọ̀ alágbára Ọlọ́run ọba kò ní dàrú lágbára Ọlọ́run ọba dẹ̀ máa jèrè wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wò mí ṣe láàánú, irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Mo dẹ̀ ti bẹ ọmọ mi náà.
Ó ti tó.
Kò jẹ́ bínú, mo ti bẹ̀ ẹ́.
Ṣé ráwọn ọmọ yìí, wọ́n nínú ọlá lórúkọ wọn. Ẹni tí ò bá fẹ́ nírú wọn kò ní ní rárá ni. Wọ́n ní pa ojú lẹ́nìí, pa ojú lọ́la, tójú òun ò bá fọ́, á di rabaraba. Òun mo ṣe ní ká dàbí ọgbọ́n.
Kí lè wá sọ pé fẹ́ ṣe?
Màmá, jẹ́ àpáwọ́dà ṣe, ẹ jẹ́ àdàbí ọgbọ́n.
Pé
Ẹ jẹ́ plan.
ẹ délé ìwọ ní tó ń ṣẹ́gìrì lè kan náà fún sìn. Kí ló gbọ́ tá à ń sọ? Kí ló mọ̀?
Màámi mi àgbọ́tọ̀dọ̀ yín, mi máa ń bá àwọn tèmi sọ̀rọ̀ lórí.
Wo bó o tiẹ̀ gbọ́, kò sáwọ́ kan láwo ẹ̀wà. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ là ń sọ. Ọjọ́ yóò wọlé pé tí ẹ kò lè gbọ́ nǹkan tí mò ń sọ. Àwọn orúkọ nǹkan ìwọ ló ṣáà bá wọn gbé. Àbí gbogbo ẹ̀kọ́ ló ṣojú ẹ̀? Ṣé ìwọ náà rí bó ṣe ń ṣọmọ ọlọ́mọ? Àbí kí n jẹ́ kó pa sí mi lọ́rùn? Òun là ń sọ bá a ṣe máa ṣe tí rí ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ó bá dẹ̀ wà àwọn iṣẹ́ tí mi rán ẹ kó jẹ́ tó bá délé fún un. Ṣó gbọ́?
Èwo tiẹ̀ tiẹ̀ ṣáàpù ẹ sọ̀rọ̀ ni, ṣókùn ẹ ni,
Ẹ jẹ́ fílẹ̀ jẹ́ sọ tiwa lọ.
ṣókùn ẹ, ó dẹ̀ ń jẹ́ pámọ́nú, jẹ́ pámọ́nú.
Wọ́n lè ní wú àwọn tèmi lè ní bọ́ àwọn ọ̀dọ́ tí ń.
Màmá ó tiẹ̀ sọ fún, kò sọ fún òun náà kéré ibi tó náà dé yìí, ọkùnrin ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, kí la ti fẹ́ ṣe?
Ẹ wò màmá, gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, màá sọ yìí pé ó ti kú.
Ẹ kú? Àwọn Ọlọ́run ní jẹ́ kò sí kankan tó máa kú ní gbogbo wọn.
Ẹ ó ní kẹ.
Àwọn kì yóò kú ikú kọ̀ọ̀kan bí òṣè yíyẹ. Mi fẹ́ yá ìyẹn lè ìyẹn lè kí gbogbo àwọn obìnrin bá fi nǹkan dẹ́rù bọ́ mọ́ṣẹ́ wá ní kíkú àìrọ́. Àní ẹ̀kẹ́ jẹ́ sọ ẹ̀sọ́ mi sọ ẹ mọ̀ mọ́ ń gbọ́ yín o.
Ìyá wa, bọ́mọ yín ṣe wà díẹ̀ tó, bẹ́ẹ̀ náà ló ṣe wà díẹ̀ tó wọ̀.
Òun náà ní àníyàn lè ó lè ó lè àìrọ́.
Àbí amọ̀ làwa náà. Kò ń ṣe kúkú bíi bẹ́ẹ̀ yẹn ká kàn fi dẹ́rù bà wọ́n.
Màámi, ẹ máa rí i pé nǹkan tó ń gbélé ti pọ̀ jù, ó ti wọ expensive jù náà.
Èèyàn ṣe
Ẹ ṣé àpì ẹ sọ̀rọ̀ ni?
Ọlọ́run ní jẹ́ àìrọ́
Sórí ẹ ò gbálẹ̀. Ṣe bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó sọ pé ò gbọ́ nǹkan tá à ń sọ.
ẹ wo, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má ẹjọ́ di ẹjọ́ oníkíní.
Èmi màámi náà ló ní kí yọ̀ kan kó lè.
Ẹjọ́ orí ògbálẹ̀ Ọlọ́run jẹ́ kó lọ́wọ́ kan gbogbo ẹ ṣe sùúrù, ẹ jẹ́ àní jẹ́ ká sùúrù níta gbé bàdé.
Irú kọ̀ọ̀kan ẹ̀rọ kan.
Ẹ̀yin lẹ́sọ̀ pé máa plan mọ̀lẹ́ ní kíláà gbà olóró ní sílẹ̀.
Ẹ máa plan ipò ti kú.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ló ṣe máa ń rí o. Èmi ọmọ bí tòmùgọ̀ ṣe máa yàtọ̀ ní o.
Orí tèmi ò pé.
Ọlọ́run ò ní jẹ́ kó ń ṣẹ̀yìn, ṣùgbọ́n ṣe mọ́ tẹ́yìn náà ṣe yẹn ti pọ̀ jù.
Mi ò mọ nǹkan tí mò ń sọ.
Ẹ má bínú àná, ẹ má bínú àná mi, òrò lànà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣáà ní sùúrù.
Ṣé ẹ̀ṣẹ̀ rántí pàànà ni mí ni?
Ṣe ró ní kíkú yẹn jẹ́ ayọ́kù. Ọlọ́run jẹ́ èèyàn fi ikú dẹ́rù bá yàn.
Ẹ rí pẹ́rú kọ̀ọ̀kan làwọn ilé ọbẹ̀ kan. Bàbá sọ̀rọ̀ ń sìn ẹ́ ló tì.
Mo mọ̀ báyìí.
Ẹ̀gbọ́n ń ṣe èrè, àbúrò ń sinwin.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ wò, ìyẹn ti ń le jù ń tèmi. Èmi ò fọ ọmọ mi ṣe kinní débẹ̀. Ọlọ́run ò ní jẹ́ o. Ẹnu èèyàn lè wọ́n máa fi ń sọ tó bá fẹ́ fọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kán fẹnu òdì sọ̀rọ̀ sọmọ mi. Mo dẹ̀ yẹ mo tàka ìdánù.
Èwo wá ni? Èwo ni ẹ bá wọn sọ̀rọ̀ bí tán ti ń gbọ́?
Ẹ wo, mo ṣe pé kó lè dalẹ̀ ẹsẹ̀ pẹ́fẹ́ sọ.
Ẹ òun náà là ń sọ.
Àyíntẹ́ wa ń sọ ìsìlẹ̀ jù nílẹ̀.
Gbàgbé ìgbẹ́ kókó èwo ni?
Ẹgbẹ́ ìyẹn sẹ́gbẹ́, ẹ fi tiẹ̀ lẹ̀. Ọmọ yín náà ni, ẹ fi tiẹ̀ sílẹ̀.
Ọmọ yín ni o.
Gbogbo ọmọdé ọlọmọdé máa ń ṣe.
Ìyá mọ iye ọmọ tó ń bí.
Ọmọdé ni kò lè gbọ́n tó wa. Bóyá kó wá sọ́dọ̀ yín, kó farapamọ́ síbẹ̀, ká máa sọ wọ́n pé a máa rí báwo ló ṣe àbígbà tó dẹ́rù bá kó fẹ́ràn ló sá lọ ni. Mo sì gbọ́ yẹn, ṣùgbọ́n tó níkùn yẹn ni ẹ yóò kù ìfẹ́ máa
Màmá, ẹ bẹ́ẹ̀ ṣe bímọ tí làwa náà bí tiwa náà, abiyamọ làwa náà.
kó lè dáná la ṣe
Àròkù tì inú tiwa ò ní dùn kánà wa kù. Àmọ́ màjíjọ wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ kó máa wà lọ́dọ̀ yín.
àlọ́dọ̀ tèmi
Ẹbí ilé ọ̀hún ilé gbọ́yàn fọmọ gbọ́mọ fẹ́yàn níbi kọ́ mo ti mú un ni.
ó ti yé mi bí tẹ̀sí bọ́rọ̀ lọ. Ṣe rí ọ̀dọ̀ tèmi yẹn kò ní í dáa tó tó bá àlọ́dọ̀ tèmi. Tó rẹ́sẹ̀ wọn yá sílé mi, kò dẹ̀ sígbà tí wọ́n lè wá sílé mi kí wọ́n wá bá ń bẹ̀. Ìyẹn ò dáa pàgbàlagbà ń parọ́. Ṣùgbọ́n irú ọ̀dọ̀ tí yín ń sìn, Wọ́n ń ṣe kókó kò sílẹ̀ bí ọ̀dọ̀ mi tó bá farapamọ́ sọ́dọ̀ tí ó ṣì dá. Tá a bá wá gbé jáde pé àhẹ́n ìgbà tó máa ń fojoojúmọ́ lù, bóyá ìgbà tó tún dẹ́rù bá pọ̀ fẹ́ lù, bóyá ló wá sá lọ nǹkan kan ìyẹn sì ń dà. Mo sì gbọ́ yẹn gẹ́gẹ́ bí abiyamọ, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kó wà lọ́dọ̀ yìí.
Ẹ èyí tẹ́ sọ yẹn náà kò burú. Òkè òkú lòkún rè, bàbá ọmọ ló lọmọ. Ẹ àyà wa gbé, orí wa gbé, àyà wa gbà pàápàá.
Ẹ ṣe bá jẹ́ yẹn, mo gbọ́ yẹn.
Big mommy, big mommy, ẹ kújọ́ mẹ́ta.
Wo ọjọ́ 100 pẹ̀lú ẹ.
Ojú ló ń dán yìí.
Ẹ wọ́n ló mọ ìlú náà ń ta tó fi ń pa. Ẹ wo Démiládé.
Ma.
Torí ọ̀rọ̀ Àlínà ni mo ṣe wá. Mo ti lọ sí ọ̀dọ̀ yọkọ Àlínà. A ti foríkorí, a ti fikùn lukùn, a ti gbé sọ́tún, a ti gbé sósì. Gbogbo ọgbọ́n tá a dẹ̀ sọ pé a máa dá. Ọ̀dọ́ o kò kọ́kọ́ faramọ́ níbẹ̀rẹ̀, bẹ̀tí ńgbà tó yá, abiyamọ lòun náà kò dà, kò burú, kò faramọ́. Mo tún wá ní kí èmi àti ẹ náà ká yiri ẹ wò, torí ibi tó dàgbà dé náà ló ń jó òun, ó kéré jù, ìwọ náà ti mọ̀ tún yàtọ̀ sósì.
Bẹ́ẹ̀.
So wọ́n á ní ká tún foríkorí ká fikùn lukùn pé ṣé ká sì ṣe bẹ́ẹ̀ náà. Ibi tí ìwọ náà dàgbà dé yìí náà ló ń jó òun, òun ṣọmọdé mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kí n fi tó wọ́n náà létí pé kémi àti ẹ náà ká tún jìjọ dàrú pé ṣé bá ṣe sọ yẹn náà ṣó dà, ṣébi tá a gbé sí yẹn ṣó wà òkè, ṣọ́gbọ́n tá a fẹ́ dá yẹn ṣó faramọ́.
Ṣé rí big mummy, kò sí nǹkan tẹ́yìn àgbàlagbà bá ṣe tèmi ò ní faramọ́, but anything tó bá ti máa pa Alina àti mọ́mì lára, ẹ má yẹ ká ṣe. Ṣé àwọn kí wọ́n mélòó lọ́kàn ọkàn máa ṣe bí pín àwọn lọ́kàn, irọ́ ni òun lọ́kàn o. Ṣe ti gbọ́? So ẹni tó bá ti fẹ́ ṣe, èmi faramọ́.
Mi ò gbọ́dọ̀ ṣe nǹkan tó máa pa mọ́mì lára. Ṣé ó ní tó bá ti pa Àlínà lára, ó ti pa mọ́mì ẹ lára.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí nǹkan tó bá ti pa mọ́mì ẹ lára, ó ti pa èmi gangan lára.
Ó ti ẹ̀ pa gbogbo wa lára mi.
So mi ò lè ṣe nǹkan tó máa pa ẹbí wa lára nítorí Àlínà gangan ni. Àlínà gangan ni mò ń jà fún. Ẹ kọ́ má sọ ọmọ di punching bag mọ́ mi lọ́wọ́, pa lé ní pa lọ́la, kí ló dé? Tá a bá tètè dàbí ọgbọ́n bẹ́ẹ̀ yẹn, kọ́ lọ́ọ́ má jẹ kó já síbi tá a rò.
Ṣé tiẹ̀ rí bọ̀dà ṣe mí lórí yẹn? Wàhálà bọ̀dà yẹn pọ̀ jù.
Ńgbà tó dẹ̀ wá jọ́ kínní àná, ojú ẹ̀jọ̀jú ọmọlúàbí, ó jẹ́ ń tù.
Kí ló ń ṣe nìyẹn
Èmi ò mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni o. Má pọmọ fún mi jàre.
Big mummy kan tá à ń sọdún. Ẹ lọ lélẹ̀ ni o.
O tún sọ yẹn.
Ẹ lọ lé o.
Ọ̀gbẹ́ni wá ní lọ́lẹ́kẹ̀ ilé ìbò mò ń lọ ilé ilé mi.
Mo ti mí sí wàhálà.
Wánú lé kó lọ gúnyán fún mi.
Èmi iyán. Èmi ò lápá iná o. Ẹ wò mo kàn rọ̀bọ ní o.
Àti pé pàápàá ẹ̀yin àgbà ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ó mọ̀ ṣe pé Démiládé pé à báyìí kàṣà báyìí káwòdì o, bí àdàbí ọgbọ́n o. Ló bá tán àbúrò mi.
Ju gbogbo ẹ lọ, ṣé mi lóore ṣáà ní kẹ́ bá mi bẹ̀. Mo bẹ̀ yín nítorí tí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ṣe mi lóore o. Ẹ ṣáà rí i pé mò ń tẹnu mọ́. Ẹ bá mi bẹ̀ ṣe mi lóore o. Ṣe mí lóore. Ọmọ lélẹ́yìí kì í ṣe ọmọ láǹgídì o. Ẹ máa ṣẹra yín o, ó máa ṣe mí. Ìwọ náà dẹ̀ máa ṣe. Jọ tó bá ti ṣe, má bàa ń bá wí. Ó nẹ́bí, ó níyà, ó ní olùbáwí o, ó ní bàbá o, ó dẹ̀ lẹ́gbọ̀n. Ó ní big mummy o, jọ má bàa bá wí o.
Bá ń sọ fún un.
Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú sí mi, ẹ jọ̀ọ́. Èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Òun náà mọ̀, ó mọ̀ pé mo wà caring gan. Ó kàn ṣọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi ni. Èṣù ni. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àǹtí náà.
Ìwọ fọpẹ́ lẹ̀. Ṣé mi lóore àbí kí náà ṣe ń pè ẹ́? Ẹ ó jẹ́ wájú oyè tálíkà lágídí báyìí. Ẹni tó bá fẹ́ fẹ́ ọmọ nílé wa, ó máa fẹ́ gbogbo ẹbí ẹ̀ mọ́ ni. Ó di ń jẹ́ ọmọlá fún ẹ, á fẹ́ gba ìlé ẹ lọ́wọ́ o. Ẹni bá máa fẹ́ yàwó, ó máa fẹ́ ti ìyá, á fẹ́ ti bàbá, á fẹ́ tàwọn ẹbí ẹ̀ mọ́. Gbagbagbagbagbagba kí ló ṣe fún afẹ́ gba ilé ẹ lọ́wọ́ yìí?
Ẹ wo èmi ẹ ṣáà wò gbogbo ẹ ti lọ. Ọlọ́run tẹ̀ ní jẹ́ má dárúkọ èṣù mọ́ mi nítorí mọ́.
Omi ṣe ni tàbá bẹ́ràn wí, ká bẹ́ràn wí náà ni.
Ó yá, dìde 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 dìde. Ẹ wá sísá wa, àǹtí wa ìyàwó, ilé nílé yìí, ẹ ṣe wá lálejò.
Àbí náà.
Àbẹ́bìnrin kí n tún dìde sí kíchìn.
Pa mí, má pa mí, má pa mí ọmọ tó bá yá di má pa rẹ̀.
Àlejò lọmọ mi máa jẹ́. Àlejò ní mo láyé láyé.
Òwe lọ̀rọ̀ ayé, ẹ fúnra. Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló tẹ yẹ erin fan. Bọ́mọdé ń gé nígbó, àgbà mọ̀ bí tó máa wò sí. Ọgbọ́n bẹ́ẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ arọ. Òye, òye, òye làgbà ń wò. Say that again. Òye, òye, òye làgbà ń wò. Ohun tágbà rí ẹ tójú ẹ jìn, bọ́mọdé bá rí àfọ́ lójú. Àgbà àgbàlagbà ń ṣẹnu kodoro. Òye, òye, òye làgbà ń wò. Òye márabòṣe ya. Òye, òye, òye làgbà ń wò.